Èrò yá, ó yẹ ẹjẹ́ àjọ délé ọgbọ́n, kájújọ délé àwọn ọ̀mọ̀ràn, ẹjẹ́ àtúnjọ ṣeré délé àwọn amòye, nítorí ẹni bá fẹ́ kọ́gbọ́n ní tojúlé ọlọ́gbọ́n. Èèyàn tó bá sì fẹ́ nímọ̀ bí ọ̀mọ̀ràn yóò rìn súnmọ́ àwọn ọ̀mọ̀ràn. Bó tilẹ̀ wò káyọ̀ ọ̀hún bàjẹ́ tó, ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ní ń wá lábẹ́ kiri. Gbogbo ẹni bá fẹ́ lọ́gbọ́n bí ọ̀mọ̀ràn yóò súnmọ́ mọ̀ràn lọ́nìí. Èyí ló jẹ́ wọ́n ta lónìí wípé ta ló jowú jù láàrin ọkùnrin àti obìnrin? Tá a bá wò láyé lónìí, ọ̀pọ̀lọpọ̀ baálé ilé ló ti kú. Wọ́n ní kí ló pa wọ́n? Ní mọ́mì ló frustrate daddy. Látàrí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń wò obìnrin lójú. Àìmọye ọkùnrin míì tẹ́ẹ̀rí tí wọ́n níyàwó rẹ̀ ló domi gbóná lé lórí. Ó jẹ́ ká wò ó pé obìnrin ló jowú. Àwa wò títí tí, àmọ́ lọ́dọ̀ tèmi, who is most jealous among the both sex? Ẹ̀yin ìyá wa, ẹ súnmọ́ bí, ẹ wá kọ́gbọ́n, kẹsì wá kọ́gbọ́n mọ̀, kẹsì wá kóye. Ẹ̀yin wúndíá tẹ̀sẹ̀ṣẹ̀ láǹfààní tẹ́yìn náà fẹ́ yan ní ọkọ, wá gbọ́ àṣírí ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin tí wọ́n náà fẹ́ yàn ìyàwó, yàjọ kọ́ra wa lẹ́kọ̀ọ́ òun làákà ìwípé ta ló jowú jù? Ta ló jowú jù láàrin ọkùnrin àtobìnrin? O ò tí ì ríbi tóbìnrin ti domi gbóná lọ́kọ rẹ̀ lórí. O ò tí ì ríbi tóbìnrin tí baálé ilé rẹ̀ sùn tó ju ẹkọ ẹ̀ jáde ní dondo. O ò tí ì ríbi tóbìnrin tó ti gún ọkọ ẹ̀ pa. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, owú kọ́ ló ní, ìgbónára. Ẹni tó jowú jù láàrin ọkùnrin àtobìnrin, èmi mọ̀, ìwọ mọ̀ wípé àwa ọkùnrin ni. Àwọn ọkùnrin la jowú jù. Ẹ̀yin daddy wa, ọlẹ́mọ́gbà pẹ̀lú mi, àmọ́ ẹ̀jẹ̀ aláǹfààní kàtàn yẹ́bẹ́yẹ́bẹ́ ká ṣàlàyé, nítorí eléyìnbó ní tẹ́ ẹ bá fẹ́ rẹ́ni tó gbọ́n tó sì nímọ̀ tó ní òye, wọ́n ní center of remembrance ẹ̀ ó gbọ́dọ̀ ṣiṣẹ́. Center of remembrance mi ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Center of thinking mi kò látẹ̀tì. Center of discharge òun náà wà níbẹ̀ tí mo fi ń discharge ọ̀rọ̀. Orí ọgbọ́n tá a jọ fẹ́ kọ́ra wa, ọkùnrin ló jowú jù nínú gbogbo tọ́lọ́hún dá, kódà tó fi dọ́dọ̀ ẹranko. Ọmọ wípé ohun gbogbo tá a dá lákọ, àwa la lówú, ìgbónára lobìnrin ní. Já bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọkùnrin síra wa. Àìmọye ìyàwó tó ti ká baálé ilé rẹ̀ mọ́dọ̀ sales girl àbọ̀mọ́ ọ̀dọ̀, wọ́n fi ṣoṣù, wọ́n fi kúra ní o, wọ́n sì jọ ń fẹ́ra wọn lọ. Àmọ́ láàrin èmi àti ẹ, àwọn ọkùnrin, ṣó lè káyàwó rẹ mọ́dọ̀ mẹkáníìkì, àbó ka mọ́dọ̀ kápẹ́ńtà, àbó ka mọ́dọ̀ gateman, kò wá ní wọ́n ti bá wa yanjú ẹ̀ kẹ́sì? Ìmí títí ẹ tí àwọn gbẹ̀gìrì ẹ jẹ́ kánúnù ká máa jẹun lọ, bójú bá kú ọkùnrin ní kú o. Kò sí baálé ilé tára rẹ̀ ó nílẹ̀, ẹ má jẹ́ àtàrà wa jẹ. Ìgbà yìí ni ó ní láyé, nítorí ọkàn wọn mọ wà ń bẹ gbogbo ìgbà. Àìmọye ìyàwó tó ká ọkọ ẹ̀ mọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe skin gbákùn jìgún, tí wọ́n jọ ń ṣe skin gbákùnkù yẹbẹ. Ó sọ fún ọkọ rẹ̀ wípé ọ̀rẹ́ òun fi abẹ́ ṣe bonanza ni, wọ́n sì jọ ń dọ̀wẹ́rẹ́ kìlọ̀ lálẹ́. Tún wọn bọ̀ lọ́dọ̀ mi. Àìmọye ọmọ tí ọkùnrin bí síta tí baálé ilé tó sì gbé wálé, tíyàwó ní ọmọ mi náà ni, gbogbo ará yóò sì mọ̀ wípé ọkọ ló lọ́mọ, ó dàpọ̀ mọ́mọ́ tọ́. Nínú ìgbéyàwó, baálé ilé mélòó ní ó gbà pé òun ti fẹ́yàwó tán, ó wá ní, "My dear, má bínú, oyún tí mo ní lẹ́yìn ìbejì tí mo ti bí fún ẹ yìí, boyfriend mi kan tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé ló lóyún"? Tí baálé ilé wọn ọ̀bá lámòdì, ọjọ́ náà nìyàwó òun kẹrù ló kú òun lé rẹ̀. Àìmọye lẹ́yìn ìgbéyàwó táwa tún ṣe skin gbákùnjì fún skin gbákùnkù yẹbẹ, tá a tún gbọ́mọ wálé pé my dear, mo ṣe mistake ń ta ni. Sóbìnrin kan wọ́n bí ire ó sọ fún ọ pé òun ṣe mistake, òun gbóyún wálé? Wọ́n jẹ́ àtàrà wa jẹ, kò ṣeé ṣe. Tún wọn wọ̀ lọ́dọ̀ mi, já wá kò lọ́dọ̀ àwọn èèyàn, já lọ sọ́dọ̀ àwọn ẹranko.
Àkùkọ ẹdìyẹ tá a bá rà á, tá a ní àkùkọ ẹdìyẹ ẹyọ kan tẹ́ ẹ pàbó márùn-ún tì í wípé kó máa ṣe lọ́kọláya fún wọn. Àkùkọ ẹdìyẹ yóò ṣe báyìí wípé òrọ́là mi, yóò ṣàpá báyìí gẹ́gẹ́. Ìtumọ̀ ẹ̀ ní pé ọlọ́lá ni mí. Gbogbo àwọn obìnrin ó ṣe yẹ kí àwọn abo wọn sì mọ láǹfààní, wọn mọ ọkọ ẹyin lẹ̀ pọ̀ọ́pọ̀ọ́pọ̀. Kódà abo míì wá yẹ́yin pọ̀ wá bímọ. Bọ́ ọba fẹ́ mọ̀ pé ọkùnrin ló jowú jù, akọ ló jowú jù, lọ ra àkùkọ ẹdìyẹ míì wá. Níbi ọba ra àkùkọ ẹdìyẹ míì dé, àkùkọ tó ń ṣe lọ́kọláya fóbìnrin márùn-ún yóò mọ láǹfààní láti ṣàkùkọ tó ṣẹ̀ṣẹ̀ mú dédé pé orí rẹ̀ burú ni, èmi mo làwọn ìyàwó. Yóò sì ṣá gbogbo eré ẹ̀ tí eṣinṣin ó máa kùn ún, yóò jẹ́ kán máa mọ̀ wípé ọ̀lẹ ni o, ọ̀bùn ni o, eṣinṣin ń korí rẹ̀. Ta ló fún àkùkọ ẹdìyẹ lọ́rẹ́ńtéṣàn wípé ó yẹ kó jowú? Mo tún bọ̀. Já tún mọ bọ̀ lọ́dọ̀ àwọn ẹran àgbò àtàgùntàn. Tọ́ ọ bá ràgbò ẹyọ kan, tọ́ ra àgùntàn méjì àbí mẹ́ta tì í, yóò mọ láǹfààní, yóò mọ gùn wọ́n, yóò mọ ní èmi mo lọ́lá tó báyìí, èmi mo lọ́lá tó báyìí. Yóò mọ sọ pé èmi mo lọ́lá tó báyìí, èmi mo lọ́lá tó báyìí. Àwọn ẹ̀yin náà sì ní ó yá, baálé ilé wa, ṣe skin bá kò jèkún, kò ṣe skin bá kò kò yẹ bẹ́ẹ̀. Àmọ́ níjọ́ tó o bá fẹ́ mọ̀ pé àgbò tó rà wálé ya wèrè, ìwọ gbìyànjú kó o ra àgbò míì tì í. Ohun tí ó kọ́kọ́ ṣe ni wípé kúrò ní bàbá mi, ìwọ ẹ̀gbẹ́ ní ó kọ́kọ́ jágbò tó mú wá. Lẹ́yìn ìgbà yìí ni ó wàá gbẹ́nu síbi ìtọ̀ rẹ̀, yóò ní abẹ́ rẹ̀ rùn, yóò wá ṣẹ́nu gẹ́gẹ́ báyìí pé ẹ má dá lóhùn, ọ̀bùn ní abẹ́ rẹ̀ rùn. Wá bí mi kí ló fún àgbò ní làákàyè wípé èmi ni Dáúdù bíbà yìí. Àkànbí agbólóhùn bí ọ̀jẹ̀ ló fi mọ̀ pé gbogbo tá a dá lákọ la dá owó mọ́. We are the most jealous. Láàárín èmi àti ẹ, ta ní na mọ́gùnlẹ̀ fóbìnrin? Obìnrin mélòó ní na mọ́gùnlẹ̀ fọkùnrin? Mélòó nínú wa ló lè sọ wípé látijọ́ tí mo ti fẹ́yàwó mi, èèyàn mọ yọ́ dòdò àbí kó mọ yọ́ spáàgì jẹ́ńta? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lè sọ wípé látọdún tóun ti wọlé ọkọ, òun ò yín nǹkan kan jẹ rí. Àmọ́ lọ́dọ̀ àwọn ọkùnrin, àwa la mọ́ sábà jí ẹran jẹ jù. Já tún tẹ̀síwájú, já wá lọ sí Lion Kingdom. Ibẹ̀ ló ti mọ̀ wípé owó highest order wà. Tí lion bá bímọ kalẹ̀ báyìí, bọ́ bá ti di wípé ọmọ yìí ti ń tó akọ tó tó gùn, bàbá rẹ̀ yóò sọ fún wípé kú òun territory yìí, ó yá, ṣọdẹ tiẹ̀ lọ, ó gbọ́dọ̀ bá abo kankan sùn nínú bí yìí. Ni wọ́n fi pè ní Lion Kingdom. Orí kìnìún yóò wá búramúramù pé wúúú, ni wọ́n fi ní bí kìnìún bá búramúramù, ẹranko kò gbọ́dọ̀ sí níbẹ̀, wípé gbogbo ẹ̀yin ẹranko kìnìún mi tó bá ń bẹ lágbègbè yìí, ẹ fi bẹ̀ẹ́ lẹ̀. Yóò wá sọ fọ́mọ rẹ̀ pé kó tẹ̀síwájú. Bọ́mọ yìí bá wá tẹ̀síwájú, yóò láǹfààní láti lọ jagun nípò míì tó bá dé láti gba territory ni. Bọ́ bá jagun, ó lè ṣẹ́gun. Àmọ́ tí ó bá ṣẹ́gun, èmi àmọ́ borí ìrìn àjò yìí lọ. Àmọ́ yìí tó bá ṣẹ́gun, tó bá débẹ̀, gbogbo àwọn ọmọ tó bá bá bẹ̀, tó bá jẹ́ kéékèèké, lẹ́yìn tó bá bá láyọ̀nù ọ̀gá tó bá bá bẹ̀, olórí tó bá bẹ̀, ọba tó bá bá bẹ̀, tó bá bá jà tán, gbogbo àwọn ọ̀ṣọ́ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ tó kéré mbẹ̀ yóò sì pa wọ́n, nítorí ó mọ̀ pé ẹ̀jẹ̀ òun kọ́ leléyìí. Bá mi bí ó yá bira wa, ta ló kọ́ akọ yìí ní owú tí ń bẹ lára rẹ̀? Ló fi mọ̀ wípé ọkùnrin ló lówó, obìnrin ìgbónára ni wọ́n ní. Kò sí baálé ilé tíyàwó rẹ̀ ó gbọ́mọ wá láti ta lẹ́yìn ìgbà tí wọ́n ti fẹ́ra wọn tán tí ó gbà á. Kò sì sí baálé ilé tíyàwó rẹ̀ ó sọ pé ọ̀rẹ́kùnrin mi ni. Àìmọye bí wọ́n bá kọ́bìnrin mọ́ wa lọ́dọ̀, a lè ní à mo fẹ́ fi ṣèyàwó kejì ni. Bá ń bi wá, obìnrin mélòó la lè kọ́kùnrin mọ́ lọ́dọ̀ tí ó sọ pé òun fẹ́ fi ṣọkọ kejì? Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀